Ṣé ìfẹ́ leléyìí àbí ohun tó lè pààyàn fa? Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rémídé Aláríyá àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé orúkọ tèmi ò yí padà, kò dẹ̀ lè yí padà láéláé, Ìrèmídé Aláríyá. Èwo ni mo tún mú wá sórí ìkànnì lónìí? Mine Alone. What did I call it? Mine Alone. Tèmi nìkan. Azao náà. Ẹ̀yin tèmi, ṣé Mine Alone wá ní apá kejì àbí òní? Ẹ̀yin tèmi, ẹ tí mo bá yẹn ṣe níbí báyìí náà, ẹ̀yin ẹ bá mi dé ìgbẹ̀yìn fídíò yìí, òun lè máa fi mọ̀ bí ó ní àbí kò ní. Ẹ̀yin tèmi, eléyìí tún ṣe kí ni, ó tún jẹ́ ìyàlẹ́nu yàtọ̀ o. Àà. Hey! Ẹ ta ni mo wá fẹ́ bá wí nínú eré àgbéléwò yìí? Òun ni pé àwa obìnrin, like, ẹ má yẹ kí èèyàn máa fi, like, àwọn máa ń ní àwọn red flag kankan tí wọ́n máa ń rí. But èèyàn máa ń fojú fo pé, "Ah no, kíni kan, kíni kan." Ẹ number one ni, like, ọkùnrin tó yẹ pé, like, kò máa fẹ́ rí ẹ mọ́ bí ọkùnrin míì, bí ó máa ti rò bí ọ̀pọ̀ òun ṣe ṣìnà, all those things. Ẹ ọ̀gá, tètè ya bọ́ bàtà ẹ báyìí kó jápa. Tó bá yẹ pé ti wà ń bẹ́ àbó tí ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọ̀, jápa, sá fẹ́mi ẹ o. Àjẹ́bẹ́, Ọlọ́run má jẹ́ ó kú síbẹ̀ fà. 'Cause bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Fọlá àti kí lorúkọ obìnrin yìí, bẹ́ẹ̀ lọ̀rọ̀ wọn ṣe jẹ́ gẹ́lẹ́ nínú eré àgbéléwò tó yẹ pé Fọlá ló padà pa ọmọbìnrin. Like, ó fọwọ́ ara ẹ̀ báyìí, ó fi shoot ẹ̀ ni. Kò tiẹ̀ tún ṣe pé ó shoot ẹ̀ ni. Lórí pé èmi tọ̀dọ̀ mi ni, èmi nìkan ló gbọ́dọ̀, tọ̀dọ̀ mi nìkan ló gbọ́dọ̀ jẹ́. Abẹ́ ẹ̀dẹ̀ rí ọmọbìnrin yìí pé, àà, kódà she set pa. Ó kún níwájú, ó kún lẹ́yìn ni. Ah, tó bá jẹ́ pé èmi náà lọkùnrin ọ̀hún náà, ìn ní gbà fà, ìn sì jowú pa lórí ẹ̀ ni. Ẹ̀yin tèmi, ibẹ̀ kọ́ lèmi, ibẹ̀ kọ́ ni mò ń lọ. Ibo lẹ máa ti wá rí Mine Alone wò? Orí Péjú Johnson, Péjú Johnson TV. Ẹ ibẹ̀ lẹ máa ti rí Mine Alone wò. Ibẹ̀ ló ti ń ṣe àfihàn ẹ̀ ní kíkún. Ní ìfú ẹ̀yin tèmi, ẹ gbéra sọ báyìí. Mo yẹn sọ báyìí, ẹ lè dọ́fẹ́ lọ síbẹ̀, ẹ disappear. Kẹ́ ẹ lè lọ appear lórí Péjú Johnson TV. Kẹ́ ẹ lọ wo Mine Alone níbẹ̀. Ibẹ̀ ló ti ń ṣe. Ibẹ̀ ló ti ń ṣe ní in full, ló ti ń ṣe ẹ̀ ní kíkún. Ẹ̀yin tèmi, ẹ lẹ́yìn mo ti máa ń gbàládùra fún pé ibi tẹ́tí mówó, tẹ́tí fi ṣe data kò ní tán bí apọ́n yóò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ẹ ojú tẹ fún wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ àbùdí ń tolóko, àbùdí ń tọlọ́sà. Ọlọ́run máa ń bùkún every one of you láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ ṣé Mine Alone bí mo sọ láti bẹ̀rẹ̀ pé ṣó ní apá kejì àbí ó ní kò ní apá kejì o. Ẹ ibẹ̀ ló parí sí, ẹ̀yin tèmi. Ẹ̀yin tèmi, ẹ èmi náà lẹ ó máa bá, èmi lẹ ó máa wá, èmi náà lẹ ó máa rí. Láṣẹ Èdùmàrè. Èmi ò rí jù báyìí lọ o. Ó dàbọ̀, ire o. Clock it. Ẹ má gbàgbé láti comment, láti share, láti like àwọn videos wa. Bye bye. Bye.